Mo rò pé lórí ìlú kọ́kọ́ lẹ sọ tàbí fẹ́ gbẹ̀mí lẹ́nu kí ló ṣẹlẹ̀? Èló lẹ sọ?
Kí ló dé, kí ló dé tẹ̀ ń jà? Kí ló fàjà?
Ṣàlàyé.
Ẹ́?
Àì, ó máa ṣàlàyé eléyìí o, torí kò fẹ́ yé mi mọ́. Jọ, torí Ọlọ́run, láì tí ẹ kó má là mí o.
So ìyá wèrè wèrè mi ló ń fohùn lẹ́fun sóò sí èrè ni. Sọ̀rọ̀ bó bá máa sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni, ó jẹ́ farabalẹ̀. Mo ń kú.
Òun lè kú ni, òun lè para rẹ.
Wá, mo mọ̀ kọ́ tí mo ń sọ o. Ọmọ iṣẹ́ mo ti wà lágúrò sẹ́ẹ̀ tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó yẹ lọ ń yẹ̀dì.
Ó ṣẹlẹ̀ ọmọge lálálẹ́ Friday, kí ni dé?
Wọ́n fẹ́ jọlé ọmọ mi ni o.
Ah, ah, kí ló dé? Sọ̀nà ló tóbi tó ń tí ó yọ ilé ọmọ rẹ sí ọ lọ́wọ́. Ó dà bí ẹ̀ ń bí ọ bó ló ti tóbi tó.
Ṣàlàyé, ó tó báyìí.
Yé lọ́gùn tó yìí.
Pé torí.
Láì ṣe kínní ẹ̀sìn àkìlódé sọ wà pa ni? Èlò ló fún un tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Tiẹ̀ máa làágùn jìnnà, fìlà ló dé o. Jọ, torí Ọlọ́run, kí tó wọlé síbẹ̀, ṣé kò rí? Ṣé kò pàkáǹtì mi tẹ́wọ́ sí?
Ní kí ni?
Tí wọn náà ń dájọ́ wèrè tó ń ṣàlàyé rubbish.
Kò ní dáa fún ọ. Jẹ́ bí ọ̀gàn sẹ́bẹ́ lórí ibú ara rẹ̀, sẹ́bẹ́ ọmọ kò ń jíìmù ni tó ń jíìmù kínní ni.
Àbí?
Tó ń jíìmù òun náà ni. Dáwọ́ rẹ̀ padà fún, májọba tiẹ̀ jẹ́, májọba tiẹ̀ jẹ́ o. Ah, yóò dáwọ́ padà fún ọ, ìwọ náà máa wọnú ilé lọ. Kí ló dé? Lórí kí ni? Lórí kí ni?
Ah, ó máa ń dùn mí gan o tí bá ti wà ní kọ́nà tó mú mi lọ́wọ́ tí mi lè ṣe kankan, ó máa ń dùn mí gan.
O lè ṣe o.
Ṣàlàyé, chance ẹ lọ́mọ yìí jẹ.
Ó ti jẹ́nu.
Ah.
Ó ti jẹ́nu.
Allah.
Kò gbójú.
Chance ẹ lọ́mọ yìí jẹ o.
Ní kí ni?
Because ìyá irú ẹ, ah, ìwọ. Ok.
Ìsì gbáriwo rẹ̀ láti ṣọ́ọ̀bù mi.
Ó ti jọ́lá, ṣàlàyé, gbádùn lọ.
Pop Sound Beat.